Tó mo kí yín o, ìyá mi, bàbá mi, níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ mi, pé ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ọ̀dẹ̀ òdùnbí. Mo kí yín nílé lóko lọ́nà lẹ́yìn odi wípé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di bákan náà, ojú tẹ́ fi ń rí wa kó má ní fọ́. Àwa láò máa wá o, ẹ̀yin náà láò máa bá. Ikú báyìí kò ní wá gbéṣẹ́ o. Ó ti ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Tó ìròyìn tí mo sáré mú wá fún yín rèé. Ìròyìn ó kọjá bẹ́ẹ̀. Ẹ gbà wá o, wọ́n ti bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú Yorùbá oníṣẹ̀ṣe ní Ògbómọ̀ṣọ́ o. Wọ́n ti bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú Yorùbá oníṣẹ̀ṣe ní Ògbómọ̀ṣọ́. Ẹ wò, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tẹ́ ẹ láǹfààní àti máa gbọ́ wa, ó ti ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí o. Ẹ dákun, ẹ dákun, bàbá Tinubu, bàbá Tinubu, ẹ dákun, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè béèrè kan. Kí ni a ṣe fún yín? Kí ni colour problem wa náà tó fi jẹ́ pé ẹ kàn ń paint wa black back to back? Kí ni colour problem wa tẹ̀ tí ẹ ṣàánú wa rárá rárá? Gbogbo ẹ̀yin ládéládé ilẹ̀ Yorùbá, ẹ̀yin ládéládé ilẹ̀ Yorùbá, ẹ jọ̀ọ́, ṣáà ṣẹ̀yìn ni? Ṣó níbi nǹkan tá a ti ṣẹ̀yìn tẹ́ ẹ fẹ́ dáríjì wá ní? Kí ló dé? Ẹ fẹ́ pa wá ni? Ibi tẹ́ ẹ bá wa dé náà rèé lórílẹ̀‐èdè Nàìjíríà. Náà gbogbo ẹ̀yin ọlọ́balọ́ba ilẹ̀ Yorùbá, ó ti dójú ẹ̀. Ẹ jọ̀ọ́, ibi tẹ́ ẹ bá wa dé náà lélẹ́yìí o. Ẹ má pa wá tán, kí ló dé? Lọ́wọ́lọ́wọ́ báyìí ó tún ti ṣẹlẹ̀, torí níbi tá a bá dé lórílẹ̀‐èdè yìí sí, ìjọba Yorùbá, wọ́n ti ń gbógun ti ìjọba Yorùbá ẹgbẹ́ o. Ṣé ẹ rí pé ó ti di nǹkan míì? Yorùbá ti ń ṣígun wọ oyè Yorùbá ẹgbẹ́, wọ́n ti jọ ń kógun jara wọn, wọ́n ti jọ ń bára wọn jà. Ó tán, bàbá Tinubu, ẹ ti balẹ̀ jẹ́, ẹ ti balẹ̀. Àṣé ẹ fọkàn balẹ̀, àṣé yà ṣì ń bọ̀ wá jẹ́, àṣé ṣe fẹ́ báyé wa jẹ́ ni. Now wọ́n wá fẹ́ ṣe ọdún Òṣogbo sí, wọ́n fẹ́ ṣe Òṣogbo, ọdún Òṣogbo. Ẹ wá ní kọ́ lọ máa ṣà wọ́n, kọ́ máa ṣà wọ́n káàkiri. Kí ló dé? Ṣé wọn ò tún lè ṣọdún mọ́ ni? Ṣé wọn ò tún lè ṣọdún? Wọ́n fẹ́ ṣọdún Òṣogbo sí, ẹni kọ́ lọ máa ṣà wọ́n torí kíni? Kí ló ṣẹlẹ̀ gan-an? Ẹ tiẹ̀ ṣàánú wa. Bẹ́ẹ̀ ẹ má gbàgbé o wípé nígbà tí wọ́n mú governor Lagos State dání, tó mú sí ọwọ́, tí olórí ibú làwọn ọmọ yìí bọ̀ yìí, tí wọ́n gbá pọ́nrán bàbá mú, tí wọ́n gbá pọ́nrán bàbá mú ní Lagos State, tó mú sọ́wọ́, tó fẹ́ fún pọ́nrán yẹn gbẹ, táwọn Yíbò dúró pa pé sẹ́ẹ̀ Sanwó-Olú ò ní di governor ẹlẹ́ẹ̀kejì. Ṣé mọ̀ pé orò yìí, orò ìṣẹ̀ṣe Yorùbá yìí mà lẹ gbé jáde o. Orò ìṣẹ̀ṣe Yorùbá yìí, òun náà lẹ gbé jáde o, tẹ́ ẹ fi dìde ńgbà yẹn pé sẹ́ẹ̀ àló máa dé, táwọn Yíbò dúró pa tì í pé sẹ́ẹ̀ kò ní di governor Lagos State ní ẹlẹ́ẹ̀kejì. Ṣé mọ̀ pé náà ń sìn, ẹ ti wá dìde, ẹ ti wá bẹ̀rẹ̀ ogun, wọ́n ti bẹ̀rẹ̀ ogun pẹ̀lú wọn l'Ògbómọ̀ṣọ́ o. Gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ dìde o, nítorí wípé lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti bẹ̀rẹ̀ ogun pẹ̀lú wọn ní Ògbómọ̀ṣọ́. Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ẹ dìde, ẹ wá àkọ́ṣe sí o. Ah, ó tán, ìjọba wa Nàìjíríà. Now wọ́n ti fẹ́ dá ìjà ẹ̀sìn kalẹ̀ o. Pẹ̀lú gbogbo nǹkan ìwà tó tún wù yìí, wọ́n tún ti ń plan láti dá ìjà ẹ̀sìn kalẹ̀. Ah, gbogbo ọmọ Yorùbá, ẹ dìde ńlẹ̀ o, ẹ dìde o. Àsìkò tó àti dìde àti jà o, nítorí àwọn ará bíi ti fẹ́ máa kẹ̀yìn wá síra wa o, wọ́n ti fẹ́ máa kẹ̀yìn wá síra wa. A mọ̀ wípé bó tilẹ̀ jẹ́ pé àlágbàgbà tó máa dìde fún wa nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n àwa náà ò ní yé ké tantan, àwa náà ò ní yé fọhùn, a ò ní yé pariwo. President, ààrẹ bàbá Tinubu, ọmọ Yorùbá ni yín o. Ẹ̀yin lẹ wà lórí ipò lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí báyìí. Ẹ̀yin ni ọ̀pá ìlú wà lọ́wọ́ ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Ẹ wá nǹkan ṣe sí o. Now ẹ ti wá bá débi pé náà wọ́n sọ pé wọ́n fẹ́ ṣọdún Ọ̀ṣun sìn wípé wọ́n fẹ́ ṣọdún Ọ̀ṣun, Ọ̀ṣun Òṣogbo, Ọ̀ṣun. Àwọn ọmọ ọlọ́ṣun ló fẹ́ ṣọdún tiwọn o. Ọmọ ọlọ́ṣun ló fẹ́ ṣọdún o, wọ́n fẹ́ ṣọdún Ọ̀ṣun. Ọmọ ọlọ́ṣun ló ẹni tó fẹ́ ṣọdún Òṣogbo yìí, Ọ̀ṣun yìí o. Ẹ wá mú ẹ yí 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 yí, ẹ wá ń rò pé mọ́ ti Yorùbá Nation. Ẹ jọ, ṣe é fẹ́ pa wá ni? Ṣé Yorùbá Nation ló tún fẹ́ ṣọdún Òṣogbo? Ẹ tẹ́wọ́ fi wá jẹ́ pé orí Yorùbá Nation yìí ṣáá lẹ máa ń dá gbogbo ẹ̀ lé. Kí ló dé orí Yorùbá Nation? Náà ẹ tún ti fẹ́ gbé ìṣe ìta, ẹ ti fẹ́ gbé wọ ilẹ̀ Yorùbá o. Ìyẹn Operation Python Dance tẹ́ ẹ̀ ń ṣe nílẹ̀ Biafra, tẹ́ ẹ̀ ń ṣe lọ́dọ̀ àwọn Yíbò lọ́hùn. Ṣá àṣà yẹn lẹ́tún fẹ́ wá fẹ́ máa dá bìbà yìí? Ṣé àṣà lọ́dọ̀ọ̀dọ̀ yẹn Lẹ́tí fẹ́ máa dá mi báyìí, nítorí pé ariwo Yorùbá Nation lẹ ṣáà mú sẹ́nu ṣáá, ariwo Yorùbá Nation òun lẹ mú sẹ́nu o. Ṣé Yorùbá ṣẹ̀yìn ni? Ẹ dákun, ẹ gbà wá o. Lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti ń ṣa àwọn ọmọ wa ní Ògbómọ̀ṣọ́ o. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ dìde o. Gbogbo àwọn ògo tó jẹ́ kó gbé ìṣẹ̀ṣe dìde ni wọ́n ti ń ṣàlọ́ lẹ́yọ kọ̀ọ̀kan yìí o. Àwọn tó jẹ́ kó gbé àṣà àti ìṣe dìde padà lọ́ ti ń ṣàlọ́yọ. Ẹ mọ́ sùn o. Ṣé mọ̀ pé àwọn kan tó jáde tó pariwo Islam Nation òun ni àwọn ń fẹ́, tó ń pariwo pé àwọn Islam Nation làwọn ń ṣe? Ṣé àwọn bẹ́ẹ̀ ṣe gbógun ti ọba Ghandi lélẹ̀ ń gbà yẹn náà, bẹ́ẹ̀ ṣe gbógun tì í rè tí ẹ òjò ní tẹ̀jọ́ orí mímí tẹ́ ẹ fúngun mọ́ lójú méjèèjì, àwọn náà lẹ́tún gbé bọ̀ yìí o. Ìwà òṣì yẹn náà lẹ́tún gbé bọ̀ yẹn o, tẹ́ ẹ fúngun mọ́ pé sẹ́ ẹ ní gbà fún bẹ́ẹ̀ ṣe fún náà nìyẹn o. Bẹ́ẹ̀ ṣe dá wa, àwa ò ní gbà o, àwa ò ní gbà o. Ẹ wo, ẹ̀ṣẹ̀ wa ní kẹ́ bùn wa gbọ́. Ẹ̀ṣẹ̀ tá a bá ṣẹ̀yìn òun ní kẹ́ nà ń bẹ̀ fún wa, ká mọ̀ o, ká mọ̀ ibi tá a ti dojú àwọn ẹ̀bẹ̀ kọ o, ká mọ̀ ibi tá a máa dojú ẹ̀bẹ̀ kọ o. Torí lọ́wọ́lọ́wọ́ báyìí, ìwà yìí náà lẹ wúro gbogbo ọmọ Yorùbá. Ẹ̀ṣẹ̀ tá a bá ṣẹ̀ yìí ni kẹ́ sọ fún wa. Ẹ jọ, gbogbo àwọn ọmọ tẹ́ ẹ kó, ẹ fi wọ́n sílẹ̀. Gbogbo àwọn ọmọ tẹ́ ẹ kó, ẹ fi wọ́n sílẹ̀. Inspector General of Police l'Abuja, ẹ wo, ẹ fi wọ́n sílẹ̀. Èyí tẹ́ tún bá wa pè tẹ́ bá wa dé náà ló ń lọ lọ́ọ̀kan yẹn. Bákan náà, bàbá wa, bàbá àgbà, bàbá wa Ẹgbẹ́dọ̀kun, ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ dìde sí ọ̀rọ̀ yìí o, ẹ dìde sí ọ̀rọ̀ yìí. Àwọn ọmọ yín ni wọ́n ṣàlẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan yìí o. Wọ́n ti fẹ́ mú wa o, wọ́n mà tún ti dìde o pẹ̀lú àyíwá wèrè wọn yìí. Ẹ jí o, gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tó sì ṣàǹfààní, ẹ jí o. Torí lọ́wọ́lọ́wọ́ báyìí, ó dàbí pé ọ̀rọ̀ wọn ò gba sùúrù mọ́, ọ̀rọ̀ wọn ò gba sùúrù mọ́. Ẹ wò, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ, nítorí pé lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti di gòbe, ó ti dogun báyìí o. Torí àwọn aráabí wọ́n ṣetán àti bà tiwa jẹ́ ni. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation, no going back. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation one best. Bẹ́ẹ̀ ni o. Ẹ jẹ́ ká tún ka nǹkan tí àwọn èèyàn sọ. Kò sí ewu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́. Ẹ máa wòran wọn fa, ẹ máa wòran wọn, wọ́n fa tí apá wọn kò ní ká. Ẹ̀yin ẹ ṣáà máa wòran, torí gbogbo àwọn ọmọ Yorùbá á ti bẹ̀rẹ̀ wèrè báyìí o. Àsìkò náà ti tó, àsìkò náà ti tó, ó sì ti dé láti gba ilẹ̀ wa lọ́wọ́ àwọn àjòjì àti àwọn ọmọ àlè Yorùbá. Bẹ́ẹ̀ ni, àsìkò ti tó. Àwọn bàbá yìí, Ọlọ́run á gbé ogun ẹ̀yìn bá wọn o. Bẹ́ẹ̀ ni, ìyẹn àwọn wèrè tí wọn ò ronú yìí, gbogbo wàhálà máa bá wọn. Ọ̀rọ̀ Nàìjíríà, Ọlọ́run á bá wọn jà. Bẹ́ẹ̀ ni o, gbogbo nǹkan tí wọ́n bá rò sí Yorùbá Nation kò ní jẹ́ o. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, Ọlọ́run gbà wá ni o. Nígbà tí wọ́n pa bàbá Owólabí tó wá láti USA, kí ni àwọn ọba ṣe? Kí Ọlọ́run kí ó gbà wá ni o. Bẹ́ẹ̀ ni o, bàbá yẹn, nígbà tí wọ́n pa a ò gbọ́ pín kí àwọn ọba ò sọ ó. Ẹ wọ ìyá mi, bàbá mi, ẹ bá mi like, ẹ comment, ẹ tẹ̀ sójú, ẹ jẹ́ kó yá àwọn èèyàn nílé lóko lọ́nà lọ́tún pé Yorùbá Nation ni o, no retreat, no surrender. Láfíń fàsìkò dágbére fún yín pé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.